Of ẹni tó ti separate blood ń claim pé January lòun ti rí sister òun last. Ó wá ń sunkún sìn pé ẹ ìyá ò gbọ́dọ̀ jẹ́ àbí wọn gbọ́dọ̀ ráre o. Kọ́ ló ń fún ẹ wo àwọn ọmọ tó wò tẹ́lẹ̀ máa yẹn sì máa sọ̀rọ̀ kan o. Ẹ máa pick ọ̀rọ̀, ẹ máa pick points. Sọ̀rọ̀ tí máa yẹn ò bá dá sí woman yẹn, woman yẹn ò ní pé máa yẹn pé mo fẹ́ handle gbogbo property mi sí ẹ lọ́wọ́, torí pé ó mọ irú ẹbí tó ti jáde.
Àwọn ọmọ mi are so close gan. Níbẹ̀ yẹn lánàá gan, wọ́n sọ àwọn kankan tí wọ́n ti sọ àwọn kankan fún mi náà, kan tó yẹ kí mo gbọ́dọ̀ ṣe tí mi gbọ́dọ̀ gbà láàyè nígbà tí màmá wọn kú tán.
Àwọn ọmọ
Ṣe ti ń gbọ́ sìn? Ṣe gbọ́ ẹ ibi tí mo fẹ́ lọ gangan nìyẹn. Máa yẹn ní òun àtàwọn ọmọ òun close ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ níbẹ̀ yẹn, àwọn ọmọ yẹn ti ń tú àwọn àṣírí kan fóun, tóun dẹ̀ tètè gbẹ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀ lẹ́yìn tí màmá wọn kú tán, òun gbọ́dọ̀ fààyè gba nǹkan bẹ́ẹ̀ yẹn. Now sister ẹ̀ ń sìn, wọ́n tún wá refer máa yẹn lọ sí hospital. Òdọ́dọ̀ àǹtí ẹ níjọ́ Wednesday, orí pé àǹtí ẹ ti change. You couldn't call the man to call the man that daddy lágbájá o, mo dọ́dọ̀ ìyàwó yín tó ti pẹ́ tí mo ti rí wọn, but mo ṣe dọ́dọ̀ wọn sí, èmi ò like condition tí mo bá wọn o, ẹ tètè máa bọ̀ o. But o ò pé not until gbà tó kú, not until ìgbà tó wá kú o ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé o lè pé. But ìgbà tó débẹ̀ níjọ́ Wednesday, torí pé body woman yẹn ti change, look ẹ̀ ti change, gbogbo ẹ̀ ti change, you never called. But not until ìgbà tó kú o ṣẹ̀ wá mọ nọ́mbà ẹ̀ pé ó kẹ́ jẹ́ kí n pè é, right? Ẹ jẹ́ àmà wò lọ. Wọ́n wá gbé lọ sí Nigeria hospital after surgery tó ṣe fún Amẹ́ríkà. Àwọn yẹn ya tọwọ́ bọ̀ ṣẹ́sìrì ń sìn. Àwọn Nigeria hospital tó tọwọ́ bọ̀ surgery bone tó ṣe fún òun ló mẹ̀mí lọ o, òun ló mẹ̀mí lọ o. Gbogbo torí pásítọ̀ kan gbé fídíò kan tán ní ẹ wọ́n tọwọ́ bọ̀bọ̀ kíbọ̀, wọ́n mélèé mélèé, òun ló pa á. Ṣe ti lójú ayé báyìí? Ṣe ti ní sí pé ọ̀tọ̀ ní kéèyàn máa battle medical condition, kó máa smile lórí kámẹ́rà, kò mí pé kò ní sickness títí ẹ̀. Nígbà tó wá kún sìn, torí pé wọ́n máa fi wealth sílẹ̀ ń sìn, wọ́n ní ó tọwọ́ bọ̀bọ̀ kú bọ̀ ní bàbá pásítọ̀ yẹn. A sì lè gbé bàbá yẹn padà wá ká wá play video ẹ o, bọ̀ ẹ jẹ́ ká wá gbọ́ màá ní lọ.
Mi ò ní jẹ́ kó operate ẹ̀.
Ṣé gbọ́?
So Sunday, Saturday, Friday yẹn ló gbé wàhálà.
Ló dá wàhálà yìí dẹ̀ báyìí.
Náà máà ní sọ pé ká ní wọ́n pe òun, òun ò ní jẹ́ kí wọ́n operate ẹ̀ again ní Nàìjíríà. So surgery tó ṣe fún yẹn, òun ló fa tí ẹ̀mí fi jábọ́. Surgery tó lọ ṣe fún òun ló jẹ́ kí ẹ̀mí ẹ̀ kó bọ́. Ṣó ti yé yín? Ó lọ fà o, ó lọ fà. Àjùmọ̀bí ò kọ tánú o, àjùmọ̀bí kò kọ tánú.
Ẹ̀ lè bá.
Ha, ẹkú àtẹ̀mọ́ra.
À ń pè mí.
Ẹkú ọ̀rọ̀ èèyàn.
Ó ń dùn mí, ó ń dùn mí lọ.
Ó ṣe wá rí báyìí sá, àti wọ́n ti sin ìyàwó yín ní àná. Kí lè tò? Ṣé ó tán bẹ́ẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ bóyá kán ṣe wéèkì pẹ̀ ní, bóyá kán ṣe kíní kan fún ní, bóyá kán sáré tì bọ̀lẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ìwọ̀nba akitiyan tá a ṣe lánàá gan, if not that I am a man and I stood on my feet.
Ẹ máa gbọ́ o.
Wọn fẹ́ gbà ká sí lánàá, Saturday lọ́dọ̀ fẹ́ sí mo ní.
Náà ẹ imagine, máa yẹn sọ pé ìwọ̀nba yìí tí wọ́n ṣe níjẹta tó fi sìn yẹn, ipe tóun bá jẹ́ ọkùnrin tóun stand lórí feet òun, àtijẹ́ta tí wọ́n máa ti kú lọ ti fẹ́ sin. Èmi ò ríro eléyìí láyé mi. Nàìjíríà, wọ́n yára sí yàn, wọ́n yára sí yàn, wọ́n gùdù gan. Àgàgà tó bá jẹ́ tó ní property, wọ́n yára sin, tó wọ́n pé tó bá sin, wọn ò tí ì lè pín property. Ẹni tí ò ní property ló máa wò pé ẹ jẹ́ ká dáwó ká gbé lọ mọ́ṣúárì. Ṣùgbọ́n tó bá jẹ́ èèyàn tó ní property, ah, Nàìjíríà, àwọn family yára sí yàn gan o. Ìwọ tó bá ti ní property, wọ́n yára sí yẹn because wọlé ká pín ni. Tó o bá ti, wọ́n mọ̀ pé tó o bá ti gbé ẹ wọlé, wọn ò tí ì lè pín. Was once property bá ti wà, ẹja sín, ẹja sín, káàdẹ pín, kóníkálukú máa bá tiẹ̀ lọ. Ẹ imagine, èèyàn kún Saturday, ẹ dẹ̀ fẹ́ sáré sí bẹ́ẹ̀ yẹn. Ah, ó lọ fà o, ó lọ fà gan o, ó lọ fà o. Ibi téèyàn bá ti kú ní family máa ti ń dìde. Ṣùgbọ́n tó bá ń struggle láyé, kò lè jẹ́yàn, family kankan ò ní rí ẹ. Ìwọ kú, ìgbà yẹn ló máa mọ̀ pé ó ní family, kò tó wá lọ ní property. Ìwọ kan kú, ìgbà yẹn ló máa mọ̀ pé ó ní family, kò tó wá ní property. But kó wà láyé, kó máa ráre, kó máa ráre, kébí máa pa ẹ́, ò ní ní family ńgbà yẹn. Ò tiẹ̀ ní ní family, wọn ò ní rántí ẹ̀.
Ìwọ ṣáà kú, wàá rí pé àwọn family lọ́tún lọ́sì, léwájú lẹ́yìn, gbogbo wọn máa yọjú. Ìgbà yẹn ló máa mú sọjọ́ sọ ẹjẹ́ àsáré. Family ló ṣẹ̀ṣẹ̀ máa decide tó máa sí sí, but family ò ní decide báwo ló ṣe máa ṣẹ̀ṣẹ̀ mí ayé ẹ̀kọ́ support ẹ̀ kí wọ́n make it happy. You see life now, the life is not balanced.
Who does that?
Láì ṣe mùsùlùmí.
You cannot just bury my wife as if you are burying a chicken. I will be there, I will give her a befitting burial. Pé ohun tó fi sílẹ̀ pé kíákíá kó sí ohun tó máa mú ní, it's okay. On that 24 hours, I will do what I supposed to do.
Ayé pé bọ́ yẹ sí gan lánàá yẹn gan pẹ́ díẹ̀ bẹ́ẹ̀ wọ́n bá sáré ti bọ̀ lẹ́yìn tó sátidé Ní gbóná gbooru.
Èmi ni mo dá dúró. Èmi mo
Ṣé ti ń gbọ́ máa yẹn ní, who does that? You cannot just bury his wife like that. He's not a Muslim. Mùsùlùmí ló máa sáré sọ pé kọ́kìnù sí lára. He's not a Muslim. And a lot of people gan ló ti kú nílànà mùsùlùmí gan tó yẹ pé wọn ò kú o, wọn kàn lọ kó máa ní o. Wọn sáré sí wọn, wọn máa filẹ̀ bọ́ láṣìírí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti jí sínú sàárè. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jí sínú sàárè tó yẹ pé sàárè yẹn ló tún padà pa. Kéèyàn máa kú kọ́ máa yára síyàn yẹn, ó máa ń lọ fà gan. Ṣe bí a lot of news la máa ń tẹ́ pẹ̀lú mi inú mọ́ṣúárì máa pé òkú padà jí mọ́ṣúárì òkújọ́ 7. Ẹ imagine ká ló ti sin ẹni yẹn, inú sàárè ló máa ti jí, á dẹ̀ tún kú sínú sàárè, á tún kú sínú sàárè. You see life now. The man said, who does that? He will come and give his wife last respect, befitting burial, because he's not there. Ẹ̀kàn pé pókú ẹ̀dẹ̀ fẹ́ sáré sí lálẹ́ ẹjọ́ yẹn. Ah ah, ó lọ fà o. Ah, ẹ̀rù máa ń bà mí Nàìjíríà o. Àwọn òyìnbó kó bá tẹ̀jọ́ ọmọdé àbágbà, wọ́n sì máa wá find this. Okay, kí ló fà á? How come? What happened? But à níjọba tó bìkítà nípa citizen. Anybody tó bá ṣáà ti sọ pé ẹlágbájá kú, ẹ fún wa certificate, they will issue it. Wọn kì í wádìí. We don't have government that love us. The Nigerian government doesn't love us. They wọ́n care fún wa. We are only caring for ourselves. Nǹkan táwọn government wa love nípa is our resources. Resources tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, they never care about us. They never care and they don't want to care. Òun ló fà á sẹ́yìn pé wọ́n sọ pé téèyàn bá kú, ó lè try ẹ̀wò lu òyìnbó yìí, ó lè try ẹ̀wò lu òyìnbó yìí, ipe èèyàn ẹ̀kan kú o, ó jẹ́ mùsùlùmí o, ó fẹ́ sáré lọ sí o, wọ́n á tẹ̀lé gbogbo process, gbogbo protocol, gbogbo process, due process, gbogbo document ó gbọ́dọ̀ ní. But Nàìjíríà báyìí, wọ́n sọ wá sàtìlú bọ́lọ́pàá, ok, wọ́n máa issue ẹ̀ fún ẹni ó ń gbé lọ́mọ from drum there by ẹ lọ kírun sí lára. Who does that? Who does that? It's well àti wáyé eléyìí ná ìmí là ní ṣì wá.
No, I will be there as a CNS. I will give her befitting burial. Ẹ kọ́ lè sìn náà bẹ́ẹ̀ ni mo fi ṣe tàná yẹn. Then o dúró síbẹ̀, mo máa a máa ṣe 8 days Fún pẹ̀lú àwọn ọmọ, a máa ṣe prayer, ṣe gbogbo ẹ̀.
fún wọn.
Then mo ṣe máa ṣe 40 days, 40 days ọ̀n pẹ̀lú because She tried for me.
Fún wọn náà.
She's my best friend.
Wow.
She's my best friend. She worked here. My dad left here in a board of igi wọn fi tilẹ̀ pé kọ́ lè mo ẹni kejì ṣiṣẹ́ níbí báyìí with her support la gbé bíbáyìí sókè, la ṣe tí gbogbo ẹ̀ tó di níbi báyìí.
Báyìí.
So mi ò lè gbàgbé ẹ̀ for anything. So àwọn kan sọ wíyẹ yẹ ọkọ ẹ̀yẹ greedy greedy. I'm not a greedy man because ó ti foríṣiríṣi lọ mí wàá gbẹ̀lẹ́ ilé ìwọ ló sọ mí dàbí wọ́n dúdú mú jójú báyìí kíní kan. Don't worry, take care of your children.
Ṣáà nǹkan tó ní mo fi tọ́jú àwọn ọmọ mi.
Tọ́jú àwọn ọmọ mi.
Tó bá ti ń ṣe fọ́mọ
Mo yẹ rí wọn, inú mi ń dùn. I'm not interested in KX property láyé, far be it. What I want is for my children to take care of. Àwọn kan sọ gàràgàrà. I just want to warn people, Nigerians, be careful of what you say. Kì í ṣe gbogbo èèyàn lẹ́yìn máa ń sọ ọ̀rọ̀ yamayama ẹ̀ máa ṣẹni ṣọṣọṣọ sí Sórí social media.
sórí social media.
Ẹlòmíràn jìyà nǹkan tí kò mọ̀.
Hold on. Dauda said that's what Irawo said this morning, that maybe they give the woman injection to sleep like 3 days. Ah, ìyẹn là wá mọ̀ o. Ìyẹn là wá mọ̀ o. Ìyẹn là mọ̀ o. Because àti jẹta tí woman yẹn ti kú. Ah, sorry, àti jẹrin, jọ Saturday ló ti kú náà. Yeah, ìjẹrin tó ti kú láti ń rí fọ́tò òkú ẹ̀ lọ́ ti ń circulate ẹ̀ káàkiri, lọ́ ti sáré múra fún. Ṣé mọ̀ pé múra fún tó múra fún yẹn, ìjọ tó ti kú yẹn, tó sọ pé ó kú alẹ́ ìjọ yẹn, lọ́ ti ń circulate fọ́tò ẹ̀. Ṣé hospital lọ́ ti sáré wá padà gbé òkú ẹ̀ wálé ni? Ṣé hospital lọ́ ti sáré gbé òkú ẹ̀ wálé ni? Ẹ́ anyways, it's well. Ẹ jẹ́ máa wò ó lọ. Kò sọ̀rọ̀ sókè ń bẹ̀ yẹn.
Kí ló dé tí ò wá sọ̀rọ̀ sókè? Ọ̀dọ̀ wọn ni, kì í ṣe ọ̀dọ̀ mi o, kì í ṣe ọ̀dọ̀ mi o.
Bá mi ṣàánú ẹ̀.
Sáfẹ́ rere.
Ó ti sáfẹ́ rere kó ní ìsinmi níbi tó wà. Ẹ ṣe ń gbọ́, mo dúpẹ́ sà.
Tó àwọn tí wọ́n comment náà sọ oríṣiríṣi wọn náà ni ẹgbẹ́ káàkiri àgbáláyé yẹn. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú nǹkan tí a máa kalẹ̀. Obìnrin kọ́ ni kò ní kí èèyàn bára ẹni ṣe, èèyàn lè kọ́ èèyàn tí wọ́n bá ti wà. Yorùbá ló sọ pé ọmọ tí ọjà tó bá ti wọ̀, ìgbéyàwó tó bá ti wọ̀ náà, òkúta ti wọ̀ ọ́. Bàbá àti ìyá ọmọ lè padà sọ papọ̀. Tí gbogbo wa lè rí wọn tí àyàfihàn lórí tẹlifíṣàn wa lánàá, a rí pé àwọn ọmọ yẹn wọ́n so mọ́ bàbá wọn dáadáa ni all through the funeral rites. A rí pé bàbá wọn náà so mọ́ bàbá. Àwọn ọmọ yín, kí lè sọ pa wọn pẹ̀lú àjọṣepọ̀ yẹn àti wọn ká tó máa lọ?
Àwọn ọmọ mi, oh my God, let me bust your brain. Nígbà tó wá ní January 2nd, mo ní.
Ẹ má bínú o, mo fẹ́ sáré analyse ibẹ̀ yẹn because ẹlòmíì máa ń believe pé ọkọ máa gbọ́rọ̀ yẹn lọ. Ṣe rí interviewer yẹn, ó béèrè lọ́wọ́ máa yẹn pé àjọṣepọ̀ wo ni máa yẹn lè sọ láàrin àwọn ọmọ ẹ̀. Lóòótọ́, àwọn ọmọ yẹn ti dàgbà tí wọ́n mọ one àti two. Tẹ́bá ẹni tó bá wo fídíò bí tó ti fẹ́ sin woman yẹn, wọ́n á rí pé máa yẹn ló ràgàbo àwọn ọmọ ẹ̀ báyìí, tó ń pet wọn, tó ń console wọn. Máa nìyí, àwọn ọmọ yẹn ò lọ bá àbúrò ìyá wọn o. Àbúrò ìyá wọn tó wá padà give speech kọ́lọ̀ ń ràn òun lọ́wọ́ ha bóun ṣe máa tọ́jú àwọn ọmọ ìwọ̀n ò gbọ́dọ̀ ráre o, wọn ò gbọ́dọ̀ ráre. Àwọn ọmọ tó ò rí tó yẹ pé January lórí o ti rí wọn last. Someone send voice note to me, I will play the voice note later. Ẹni yẹn ní ìgbà tóun lọ wo péjì àbúrò tó sáré post òkú àǹtí ẹ̀, ó ní kò sí fọ́tò àǹtí ẹ̀ kankan bẹ̀ láti wish àǹtí happy birthday. Woman ẹ̀ dẹ̀ ṣiṣẹ́ birthday ní December, débi fọ́tò àwọn ọmọ ẹ̀ láti wish àwọn ọmọ àǹtí happy birthday. Ṣùgbọ́n ó sáré yára gbé òkú àǹtí ẹ̀ sórí page. Bí èmi ṣe fojú inú wò, relationship tó dán mọ́rán kò sí láàrin máàlù ẹ̀, kò sí láàrin woman tó kú yẹn àtàbúrò ẹ̀ yẹn. I won't lie to you. Relationship like kí ẹ̀gbọ́n àtàbúrò kọjọ so close, because ó sọ pé òun lòun tẹ̀lé. Kò sí, if you smile looking at her, kò sí relationship, cordial relationship láàrin ẹ̀gbọ́n àtàbúrò láàrin wọn. Fine, wọ́n lè máa ní misunderstanding. Òun ló fà á tó fi yá lady yẹn lára láti ṣe fídíò òkú àǹtí ẹ̀ tó jù síta pẹ̀lú filter. Kì í ṣe àwọn tó lọ ń wo woman yẹn nu pósí o. Ṣe mọ̀ pé pásítọ̀ padà sọ pé káwọn èèyàn máa ṣí pósí kó máa wojú ẹ̀ fún last respect, but inú ibi tó kọ́kọ́ tẹ sí tó múra fún tó ti ń ṣe fídíò tó ti kò sí relationship ọmọ ìyá láàrin wọn. Kò sí relationship ọmọ ìyá, and it shows in physically when she is talking. It shows in physical pé àǹtí òun ti nice jù. Nice yẹn ló jẹ́ kó kú. Òun mo ṣe béèrè lánàá pé àwọn wo làǹtí ẹ nice sí tí wọ́n fi fi kú ṣe lóore. Òun náà ló máa sọ, òun ló mọ nice tó nice tó fi kú, òun ló máa sọ fún wa.
Oúnjẹ wà nílé, wọn náà jẹ oúnjẹ nílé pé eatery làwọn fẹ́ lọ. I have in my own car. She left her car with the children. They came to my car. I drove them down to eatery. Bí àwọn máa ṣe ń jẹun, tó máa gbé síbí kan sẹ́nu ìyá wọn, máa gbé síbí kan sẹ́nu mi. So àwọn ọmọ mi are so close gan. Níbẹ̀ yẹn lánàá gan, wọ́n sọ àwọn kọ̀ọ̀kan tí wọ́n ti sọ àwọn kọ̀ọ̀kan fún mi náà kò tó yẹ kí mo gbọ́dọ̀ ṣe tí mi gbọ́dọ̀ gbà láàyè nígbà tí màmá wọn kú tán.
Àwọn ọmọ
Ṣe ti ń gbọ́ sí ṣe gbọ́ ẹ? Ibi tí mo fẹ́ lọ gangan nìyẹn. Máa yẹn ní òun àtàwọn ọmọ òun close ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ níbẹ̀ yẹn, àwọn ọmọ yẹn ti ń tú àwọn àṣírí kan fóun, tóun dẹ̀ tètè gbẹ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀ lẹ́yìn tí màmá wọn kú tán, òun gbọ́dọ̀ fààyè gba nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé ń gbọ́ sí? Ṣé ń gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn? Kí ni wáìnì ẹ̀ fún yín? Máa yẹn ní àwọn ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sáré ń sọ àwọn àṣírí kan fóun bẹ̀, tóun dẹ̀ tètè sáré gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lé lórí, tóun gbọ́dọ̀ fààyè gbà á láàyè lẹ́yìn tí màmá wọn kú tán náà. Ìgbésẹ̀ wo? Àbúrò náà ló ń sọ pé ẹ bóun ṣe máa tọ́jú àwọn ọmọ àǹtí òun o, tí ọkọ àǹtí ẹ béèrè lọ́wọ́ ẹ ńgbà tó pé ọkọ àǹtí ẹ pé ó kú, ipe kí ló tó pé òun? Ìwọ ní January ló ti rí àǹtí ẹ last. Táǹtí ẹ bá wà valuable sí ẹ, you be communicating every day.
Àwa tá a sí Nàìjíríà gan, we do communicate with our family every day. Ọ̀nà èyìnbó ti sáyé dẹ̀rùn, WhatsApp ni. Ajíbọ́lá Brooklyn ṣe wà járe. Èyìnbó ti sáyé dẹ̀rọ̀, WhatsApp ni. You can call, do video chat. Kátà sọ pé ẹ̀yin méjèèjì jọ wà Nàìjíríà, o ti rí àǹtí ẹ bá sọ̀rọ̀ last ní January. That means there is not love within the both of you. There is something fishy, and it shows from your speech 3 days ago, because the emotions doesn't add up, and the way you give speech as a selfishness, you give your speech selfishness, like just you alone, like just you alone, that bí wọ́n ṣe máa ṣe kíní kan, àwọn ọmọ àǹtí ẹ, bó ṣe máa tọ́jú wọn, wọn ò gbọ́dọ̀ ráre o, torí ìgbà tí ìyá yín kú, ẹ̀yìn ráre. Wọ́n ní bàbá, wọn ò lè ráre. Wọ́n ní bàbá, wọn ò lè ráre. Yá ó sọ pé èkí Ọlọ́run ran bàbá wọn lọ́wọ́ láti lè tọ́jú àwọn ọmọ yẹn o. Ìyá wọn ti kú, k'Elédùmarè jẹ́ kí ẹ̀mí bàbá wọn gùn o, kíní kan, because the children are still close with their father. Their father is not a deadbeat father. So you have the other, because ìgbà tí mo kọ́kọ́ rí fídíò òkú àǹtí ẹ̀, tí mo rí fídíò òkú àǹtí ẹ̀ tó ṣe báyìí, tó mú fóònù, ó mú fóònù ní o, tó ṣe báyìí, mo wò pé, ah, and you say it's your blood. Ìwọ ló tẹ̀lé, ìwọ ló tẹ̀lé. Even when you are doing the video, it shows that, ah, ó kúkú ti kú, ó tiẹ̀ dá, eh? That's what me I'm thinking o. Ó kúkú ti kú, ó tiẹ̀ dá. Ah, irú ilé yìí sì máa ra mú yàrá tó fine, eh? Irú mọ́tò white yẹn, èmi ni màá máa gùn. Mọ́tò black yẹn, màá ní kọ́kọ́ wọ́n gbé, àwọn shopping complex yẹn. That's my own thinking. Ipe kan tó ń think nìyẹn, because you can't call someone your blood. Ìyá yín ti kú, ẹ̀ ní ìyá mọ́. Ẹni tó tún kù fún ẹ bí ìyá níyà àǹtí ẹ ni, ó ti lọ. Ó wá ń sọ pé ó wá ń mú fóònù, òun ṣe báyìí. Èmi rí bíi pé inú ẹ ń dùn wípé, ah, ogun ti dé, owó dé, owó dé, owó dé o, owó dé o. Olóṣè wa sọ pé bó ṣe máa tọ́jú wọn, ṣé wọ́n ló ń tọ́jú wọn tẹ́lẹ̀ ni? Are you in those children life before? Because I will replay your video now. You are not in their life before. Tab, if you are in their life before, ìyá wọn ò ní lọ pé ex yẹ, ex tó jọ gbé, tó ti separate, kó máa sọ pé, "I want to handle my property to you." Tó bá wà nínú life àwọn ọmọ àǹtí ẹ̀, tó show wọn ní love lójú ayé àǹtí ẹ̀, your aunty we could have called you, á sọ gbogbo nǹkan tó ń ṣe fún ẹ. Not January ló ti rí àǹtí ẹ̀ last. Kì í ṣe January ló ti rí àǹtí ẹ̀ last. Àdẹ̀mọ́rú yín, irú yín lẹ máa sọ pé ògo mi làǹtí mi lò, ògo mi, ògo mi là. Ẹ wo gbà tí young sister àbí young sister àbí senior sister Mercy Aigbe call it out, tó sọ pé ìyá àwọn gba gbogbo ògo àwọn fún Mercy Aigbe, òun ló jẹ́ kí Mercy Aigbe rọ́wọ́ mú. Àmọ́rú àwọn ọmọ ìyá àwùsà bẹ́yẹn, àmọ́rú àwọn ọmọ ìyá àwùsà bẹ́yẹn tó jẹ́ pé wọ́n kàn máa dédé pick pé orí ògo wa ló ń lò, ìjọ wo rẹ àǹtí mi kò ṣe kíni, kò ràn wá lọ́wọ́ kíní kan, because in that your recording, it shows that, hey, ó kúkú ti lọ, mọ́tò white yẹn máa ra máa gùn tèmi. Ah, àwọn tó ti toast mi tí wọ́n fẹ́ mi, wọ́n dáràn, mo dé nìyẹn. Ló ṣe sọ pé bó ṣe máa tọ́jú wọn. Now you dey take care of them, their father is there. Òun ni bàbá yẹn fi sọ pé àwọn ọmọ òun sọ̀rọ̀ fóun, ó dẹ̀ máa nìkan táwọn ọmọ ẹ̀ sọ fún máa yẹn ni òun dẹ̀ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀ kíákíá, torí òun gbọ́dọ̀ fàyè gbà lẹ́yìn tí ìyá wọn kú tán. Ẹ jẹ́ ìwà níbẹ̀ yẹn fún yín díẹ̀, kẹ́ gbọ́ díẹ̀.
With the children, they came to my car.
Ẹ máa gbọ́ o.
I drove them down to Italy. Bí àwọn ọmọ ẹ ṣe ń jẹun, tó máa gbé síbí kan sẹ́nu ìyá wọn, máa gbé síbí kan sẹ́nu mi. So àwọn ọmọ mi are so close gan. Níbẹ̀ yẹn lánàá gan, wọ́n sọ àwọn kankan tí wọ́n ti sọ àwọn kankan fún mi. Náà kò tó yẹ tí mo gbọ́dọ̀ ṣe, tí mi gbọ́dọ̀ gbà láàyè nígbà tí màmá wọn kú tán.
Àwọn ọmọ yẹn ń sọ ń bẹ̀ fún
Níbẹ̀ lánàá, first daughter mi sọ fún mi, ó sọ àwọn kankan fún mi.
First daughter yín?
Bẹ́ẹ̀ ni, tí mo yẹ ti ṣiṣẹ́ lé lórí. So
Ṣe ti ń gbọ́? Máa yẹn ní first daughter mi ó sọ nǹkan kan fún mi tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ lé lórí, tí mo ti ń ṣiṣẹ́ lé lórí, tí mi gbọ́dọ̀ gbà láyè lẹ́yìn tí ìyá wọn kú tán. Bóyá wọ́n ti ń pín ogún lẹ́yìn, wọ́n ti ń pín ogún, àbí kẹ́ wọ́n dẹ̀ ti pín, Òun nínú yẹn ṣe dùn láti ṣe fídíò pé ókè ó tún tan filter. Kéèyàn rántí, kéèyàn rántí, tí n bá dàgbà dàgbà, kélédùmarè jẹ́ ń dàgbà kí n dògbò. Tí olórí ibùkún bá lọ ya fídíò òkú mi, tó bá lọ ya fídíò òkú mi torí ó fẹ́ gbá sórí social media, ó máa kú tẹ̀lé mi ni. Tí n bá ti wọ 120 tán, tí n bá kú, torí èmi gbọ́dọ̀ wọ 120, Lédùmarè dẹ̀ ti gbà bẹ́ẹ̀. Tí n bá wọ 120, tí n bá kú, tẹ́lẹ̀rí ibú kan, ò bá jọ rẹ, ò bá jẹ France, ò bá jẹ bí, ò bá jà, tó bá mú fóònù tó ń ya fídíò òkú mi tó fẹ́ gba sórí social media, ó máa kú tẹ̀lé mi ni, ó máa kú tẹ̀lé mi ni. You should stop doing that nonsense and ingredient. Torí ẹ̀ làwọn mùsùlùmí ṣe máa ń di òkú wọn mọ́ aṣọ tó kúkú máa upload aṣọ aláṣọ. You see, a whole blood sister, ará àta tiẹ̀ lè ṣe ká wò pé ará àta ò súnmọ́ yín. You call someone your sisters, and on your page on Instagram you never for once celebrated her, but you quickly celebrated her òkú so that people should know that she's your sister. Ó dẹ̀ padà bu ẹ lọ́wọ́. Ó bom brag, ó bom brag. Ó tún lo filter. Àwọn méjì tún ni o, ìkan ń ṣe tiẹ̀, ìkan gbé kùn, ìkan gbórí sí orí ikùn wa. Ó tún lédè yẹn, ó tún gbé ọwọ́ àǹtí ẹ̀ sókè pé àbá àǹtí mi lè tají ni, ẹ jẹ́ n gbọ́wọ́ ẹ̀ sókè, ẹ jẹ́ n gbọ́wọ́. Ó tún gbọ́wọ́ àǹtí ẹ̀ sókè. Ah, kábíyèsí Elédùmarè! Ah, imú mà níkà o tí ò jẹ́ agbóòrùn ọmọ ìyá Haúsá.
I so close gan. They are my blood, they are my strength.
Ó ti ẹ̀wọ̀n lánàá torí bí ò bá sí closeness àti pé wọ́n du ẹ wọ́n ẹ ṣùgbà wọn, àwọn náà wọ́n wà mọ́ yín, wọ́n rọ̀ mọ́ yín.
Kan tó wá ní second January, ní on the 26th of December, ìyàwó kan ní pé mi ní pé ń bọ́ mo wà. Mo ní mi ti wà lọ́nà Lẹ́kì báyìí. Mo ní àwọn ọmọ àbáwọn ilé kan ti mìíràn, wọ́n ti dress up, wọn náà fẹ́ wá dáadé àwọn. Ní ọ̀nà Lẹ́kì bàbá ẹni sùn, tí bá dé màá sọ gbàtẹ́ máa tí máa wà òun la sún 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 sún.
Wọ January yẹn.
January 2nd.
Ọlọ́run ní kí etí ẹ̀ padà jókòó papọ̀ January yẹn.
Ní mo kú pàtàkì máa yàgbé yẹn.
Mo fẹ́ block ẹ̀.
Tó Ọlọ́run aṣàforíjì fún wọn. Tó Ọlọ́run bá mi ilé yín mú èyí tí egbon náà tó wá fi kalẹ̀, Ọlọ́run ní yóò bàjẹ́ o. Iṣẹ́ tó ṣe kò ní yí dànù. Ẹ̀ tí ẹ̀ wá káàkiri àgbáláyé náà, àánú ní sọkún, ẹ̀yin náà ní sọkún mọ́ o. Lórúkọ Jésù Kristi Olúwa wa o, àmín. Àjọyọ̀ sí lórúkọ tèmi o, ọmọọba ní.
I watched the video. The dark skin lady, she's smiling. Ó smile nígbà tó gbé padà gbé kámẹ́rà. The video is on Zimama Blog 2. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wò, is there. Ó yẹ kí n play ẹni, but Facebook máa restrict wa. The children should have called their dad too after saying. Ìyẹn ni mi wá mọ̀. Bóyá ìyá wọn ló wá ní kó má sọ fún bàbá wọn. I don't know. Because àwọn ọmọ yẹn ò kì í ṣe ọmọ kékeré tí wọn ò ní sọ fún bàbá wọn. I think there are more to these things. Who is this? Mo wà lórí live. Hello? Mi ṣe ẹ, mi ṣe calling, mi tí ṣe calling, mo lè wá ṣe calling later.
Dáadáa sí nígbà tó wà lá. Ó máa kó wọn mọ́ra. Òun náà ti mọ̀ ẹ́ pé òun fẹ́ lọ ló ṣe kọ́ lọ́kọ ẹ̀. Kò ṣe kò gbé wọn bó ti mọ̀ ẹ́ pé ọmọ ìyá Haúsá ni wọ́n. Ṣé yẹ yín sí màmá?
Mo ń gbọ́ yín.
Ẹ má bínú, ẹ má jẹ́ interrupt yín later.
Alright, yeah, ẹ ṣe gan.
Máa kọ́
Mi tí ṣe calling, ẹ jọ̀ọ́, because calling yẹn ó máa mú mi wà distracted. Yeah, I appreciate the woman for calling, but I'm so sorry. Now, ṣe rí fún ẹ̀yin tẹ́ bá mọ bó ṣe máa ń read body language dáadáa. This is the girl interview. You call someone your sister. Ṣé mọ̀? A lè wọ́n ní pé ọmọ ìyá ó máa kò kí ń yà, ọmọ bàbá ló máa ń ba àbá lọ ṣe ń sọ. Èmi náà ní sister o. I have sister o. I have sister. Sọ̀rọ̀ mi yé yín. I mean blood sister tó jẹ́ pé ọmú kan náà la jọ mu. And I know the way we interact with ourselves every day. Sọ̀rọ̀ mi yé. Sọ́dọ̀ pé ah, orí ń fọ́ mi o, orí ń fọ́ gbogbo wa. Inú ń ro èèyàn kan nu wa, inú ń ro gbogbo wa. Bóyá bí ìyá dẹ̀ ṣe brought wa up ni o. I don't know.
Ṣe mọ̀, ó depend bí ìyá mi bá ṣe brought àwọn ọmọ ẹ̀ up. Ṣe understand? Ìfẹ́ torí mumsy wa, mumsy tèmi brought wa up as one, that we should see ourselves as one in case táwọn bá dàgbàdàgbà tó bá lọ. Because this guy body language, ìgbà tí pastor béèrè pé ǹjẹ́ ara àwọn èèyàn tó fẹ́ sọ̀rọ̀, I didn't expect her to talk because I expect her to be even sọ̀rọ̀, kó sọ pé ẹ wo woman tó ń pè ní Bùsọ́lá Ẹlẹ́yẹlé yẹn, she's in that video and that woman broke down. Bùsọ́lá Ẹlẹ́yẹlé yẹn, go and watch that video lẹ́yìn tó máa kọrin Ẹlẹ́yẹlé ẹlẹ́yẹ Ẹlẹ́yẹlé ẹlẹ́. In that video, kò sẹ̀sẹ̀ tó máa rí condition woman yẹn, ìyẹn Bùsọ́lá Ọ̀kẹ́ yẹn, tó máa sọ pé wọ́n fẹ́ interview ẹ̀, woman yẹn ó pín yẹlẹyẹlẹ ni. Now look at this one now, your own sister. It shows that okay, ah, ogun ti dé nìyẹn, ogun ti dé nìyẹn.
Ẹ̀gbin ọ̀hún jẹ́ ẹ̀gbọ́n mi, ẹni tí mo tẹ̀lé. Ẹ̀gbin ọ̀hún jẹ́ ẹni tó ń finú tọ́yàn. Ó ti dájú.
Ṣe rí tí èèyàn bá ń sun àwọn ẹkún kan tó jẹ́ pé ẹkún ṣàjẹǹṣe, ó máa sunkún díẹ̀, tó bá sọ pé ẹ bẹ́ẹ̀ ni, àtúpẹ́ àtúpẹ́ àtúndákẹ́ díẹ̀, àtúní àtúndákẹ́ díẹ̀, àtúnsọ̀rọ̀. Àwọn ẹkún yẹn nírú ẹkún tí ìyá Mohbad sun nígbà tó kọ́kọ́ ṣe interview. Tẹ́ bá rántí ẹkún tí ìyá Mohbad sun, tí mo fi sọ pé ṣóbìnrin ló bí ọmọ ìbáyìí, tó sọ pé èmi ni Bọ́sẹ̀dé, ìyá ìlérí Olúwa Alọ́ba, mi ò kú o. Àní wọ́n Naira Marley máa ń nà, wọ́n tún ní ó máa ń ké, ṣùgbọ́n mi ì sí ń bẹ̀. Mo tún wá ní ṣọmọ Pàṣọmà, Pàṣọmà, ṣọmọ Wàsíù Àyìndé, mo tún wá ní ṣọmọ MC Olúọmọ. Ẹ mọ̀, ó máa ṣe, ó máa break down díẹ̀, àtúnṣọ̀rọ̀. Àwọn ẹkún àbòsí nìyẹn, àwọn ẹkún tó jẹ́ pé ẹkún òféègè. So ṣẹ́ni bá rí àwọn èèyàn tó máa ń sunkún tí nǹkan bá dùn wọ́n, tó máa break down, tó bá ṣe ń rojọ́ báyìí, omi á kàn máa ṣe bá gbogbo ikú mú wọn, wọ́n máa tiẹ̀ ti dẹ̀gẹ̀. Òun nírú ti Bùsọ́lá Ọ̀kẹ́ Ẹlẹ́yẹlé yẹn, woman yẹn break down nínú fídíò yẹn. In fact, mo máa wò pé, ah, kí ló dé tẹ́lẹ̀ wá break down báyìí? Gbogbo ojú woman yẹn bọ̀ ilé sọ pé mo ń bọ̀, mo fẹ́ block ọmọ àlè kan. Mo ti block ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? So ó àwọn ẹkún yẹn, mo máa dá wọn mọ̀. Àwọn ẹkún kàkà náà kúkú má sunkún, kò kúkú sọ̀rọ̀ bọ́ pé èmi ni àbúrò ẹ̀. Ah, èmi ò láìka àwọn ẹkún bẹ́ẹ̀ yẹn o.
Téèyàn bá ti dájú, ó máa tètè kú. Ẹ̀gbin ọ̀hún ti finú tọ́yàn jù, òun ló fi jẹ́ kó kúkú tó kú yìí. Ẹ̀gbin ọ̀hún lè fún yàn lójú.
Now ó ní ó ti finú tọ́yàn jù ló fi jẹ́ kó kúkú tó kù yẹn. Ọkọ dẹ̀ sọ pé hospital lọ tó lọ ṣe another surgery fún. Ṣé téèyàn bá finú tọ́yàn, tó bá ṣe surgery fún, máa kú ni? Àbí wọlé ẹ̀gbọ́n ẹ̀ finú tán? Torí wọ́n ló pọkọ ẹ̀gbọ́n ẹ̀ pé ó kú, bó ṣe gbé bàbá Mohbad náà nù. Ó ní ó ti finú tọ́yàn jù ló ṣe yẹ kó kúkú tó kú. Ṣé àwọn tó ẹ̀gbọ́n ẹ̀ finú tán lọ́ fi nǹkan sóúnjẹ fún ni tẹ́wọ́ parọ́ pé surgery? Torí kò tí ì yé wa báyìí. Nǹkan táyé lórí social media ní àlẹ́ẹ̀jì o. Pẹ̀lú máa sọ pé tí ìtútù tún sọ pé o, sí sọ pé, sí sọ pé o. Nǹkan tá a rí lórí social media là ń sọ. Ọkọ àǹtí, èwo ní ká believe báyìí? Ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ní eléyìí pé òun pé àwọn gbé lọ sọ pé wọ́n ní wọ́n gbé lọ sí hospital, surgery, wọ́n ṣe another surgery fún. Máa yẹn lòun challenge ẹ̀ ipa ẹ̀ṣẹ̀ máa jẹ́ kó ṣe surgery fún kílódé ẹ̀ pé òun eléyìí dẹ̀ tí wàá sọ fún wa pé àǹtí òun ti finú tán yàn jù, òun ló ṣe jẹ́ kó kú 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 yẹn. Ṣé òun máa àwọn tó pa ni? Ṣé àwọn tẹ́gbọ́n ẹ̀ finú tán sọ fún wa? Because story yìí is two in one. Their childhood friend with Ẹlẹ́yẹlé, torí woman yẹn break down gan. Woman Ẹlẹ́yẹlé yẹn ó break down gan. Mo wá wò pé, ah, kí ló dé tí woman yẹn wá break down báyìí? Ó ní ó ti finú tọ́yàn. It means she was not aware of what happened. No, the husband said this lady called her that ìyàwó òun ti kú o. Òun wá ní kí ló ṣe, wọ́n láwọn gbé lọ sí hospital, wọ́n lọ ṣe operation fún. Ṣé ẹ̀gbọ́n interview máa yẹn? Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń join wa. Ọkọ ìyàwó ó ní lady ó pe òun jọ Saturday, òun lọ party.
Òun dẹ̀ òun lọ wedding, òun dẹ̀ láti tán padà. Ìgbà tó pọ̀ òun pé ìyàwó òun ti kú, òun ní ìyàwó òun kú kẹ̀. Òun wá débẹ̀, wọ́n á ní báwo lẹ ṣe ṣe? Ó ní ìgbà tóun dé ọ̀dọ̀ ẹ̀ ńjọ́ Wednesday lẹ́yìn January tóun ti náà tí òun last Wednesday lòun débẹ̀ ńjọ́ Wednesday. Ìgbà tóun dẹ̀ débẹ̀ ń Wednesday, òun rí bí body ẹ̀ ṣe change. Ọkọ ìyàwó ní kílódé tó pé òun? Ó ní àwọn ọmọ àwọn gbé lọ sí hospital, wọn lọ ṣe another surgery fún, ibẹ̀ ló wá kú. Òun ní máa yà sọ pé òun bá wọn fà á pé kí ló tẹ ṣe máa ṣe surgery fún. Now àbúrò wa ń jẹ́ kó yé wa ń sì pé ó ti finú tọ́ọ̀yàn jù. I have played before. Àbúrò ń jẹ́ kó yé wa ń sì pé ẹ̀gbọ́n òun ti finú tọ́ọ̀yàn jù, inú tó fi tọ́ọ̀yàn ló jẹ́ kó kú. Ṣé àbí wọ́n trust doctor ni? Ṣé doctor tó ṣe? That means that you interview that doctor that did the operation.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.